ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة وما قرب إليها من قول وعمل ونعوذ بك من النار وما قرب إليها من قول وعمل وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo. Àwọn Ọlọ́run ọba ní aláforíjì kó má ṣe ṣàforíjì ẹ̀ṣẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn Ọlọ́run ọba ní olùṣọ́ kó má ṣe ṣọ́ gbogbo ẹnìkọ̀ọ̀kan wa níbi aburú ròyìnròyìn tí ń bẹ lẹ́mìí kó wá. A jẹ́rìí pé kò sẹ́ni tá a lè sìn lódodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ò pé méjì, kò bímọ, bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. A tún jẹ́rìí bákan náà pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú ẹni pẹ̀lú. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba kó máa lọ bá àti àwọn aráalé àti àwọn sàhábà àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé ò ní padà jẹ́ ayé mọ́. Lẹ́yìn eléyìí, a kí gbogbo olùtẹ́tígbọ́ wa wọ́n jùlọ, assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, àtọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká máa bẹ dáadáa ní Ìsìlámù gidi, àlàáfíà tí ó péye pẹ̀lú azikì tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, a fi àsìkò yìí a fi tọrọ fún àwọn ẹni tó ṣe yí pé àwọn náà ni wọ́n ṣe olùgbọ̀wọ́ ètò yìí lórí Sunna TV ti Yorùbá, kọ́lọ́n kí ó san wọ́n ní ẹ̀san rẹ̀. Gbogbo ohun tí wọ́n fi béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba ní táyé ni àbítàl kíámà ni, kọ́lọ́n dákun kó fi lé wọn lọ́wọ́ ju bí wọ́n ṣe lérò lọ ní ti dáadáa. Ọlá títóbi ẹ̀, ọlá àánú ẹ̀ ní orí ẹrú. Àwọn kan ni wọ́n jẹ́ni tó ṣe wípé agbátẹrù ètò yìí, tó ṣe wípé ní tiwọn, àwọn ni wọ́n ń ṣètò náà bí ó ṣe máa lọ lọ́tún, bí ó ṣe máa lọ lọ́sì tí ò ní dàrú. Kọ́lọ́n kó bá san wọ́n lẹ́san rí o. Ọlá títóbi ẹ̀, ọlá àánú ẹ̀ lórí ẹrú àti gbogbo àwọn olùjagun sójú ọ̀nà Ọlọ́run, fi kan gbogbo nǹkan tá a máa fi ń jagun sí ojú ọ̀nà ti Ọlọ́run ọba, kí Ọlọ́run dákun Kí ó san kó wá ní ẹ̀san rí. Naam, lẹ́yìn eléyìí, lẹ́yìn ní bá ọ̀pálọ̀ ilé olóró, ohun tí yóò jẹ́ àkọlé wa tí a fi bára wa sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni Almadina khasa'isuha wa fadailuha, Almadinatu nabawiyya, ìlú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ọ̀tún máa ń pè ní Madina, tí ó sì máa ń pè ní Madina. Ẹni tó jẹ́ mùsùlùmí ń pè bẹ́ẹ̀, ẹni tí kìí ṣe mùsùlùmí ń pè bẹ́ẹ̀. Orí ohun tí a sọ̀rọ̀ lé lórí ní ǹjẹ́ látara àdí èyí, àwọn ohun tí ó jẹ mọ́ ẹ̀ṣà Madina àti àwọn ọlá tí ń bẹ fún Madina, orí ẹni ohun tí a bára wa sọ̀rọ̀ lé lórí ní wákàtí ọwọ́ yìí. Tí a bá ní ká wò Al-Madinatul Munawwara, ìlú Madina yìí, ibo nílùú náà wà? Kò pamọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa wípé Al-Madinatul Nabawiyya, Madina tá ń sọ yìí tó jẹ́ ti ànábì sallallahu alayhi wa sallam, ó ń bẹ ní ìlú Saudi Arabia, ní Arabi Saudi. Bàbá dé Saudi, ibo ní ń bẹ? A máa bá ní ibi tá a mọ̀ ní Garbo al-Mamlakatul Arabiyyah as-Saudiya. Ó wà ní kòtẹ́ ibi tá a mọ̀ ní ibùwọ̀ oòrùn, agbègbè ibùwọ̀ oòrùn, ibẹ̀ ní Madina tí a fẹ́ bá ara wa sọ̀rọ̀ lórí, ibẹ̀ ní ń bẹ. Tá bá ní ká wo ìlú Madina, ìlú alápọ̀nlé ni, ìlú tí ń tan ìmọ́lẹ̀ ni látọjọ́ tó ti pẹ́. Ìlú kan ní tánàbí nífẹ̀ẹ́ sí sallallahu alaihi wasallam, tó sì ṣojú kòkòrò èèyàn sí díẹ̀ látara àdúrà tó ṣe nílùú náà, tọ́lọ́hun sì gba àdúrà náà. Ǹjẹ́ látara bẹ̀, kò sílùú kan tá lè fi ìlú Madina wé àyàfi Maka. Lẹ́yìn Maka, kò sírú ìlú Madina mọ́ lórílẹ̀, torí ọlá tí ń bẹ fún kò ṣe ròyìn tán. Bẹ́ẹ̀ náà sì ni àwọn nǹkan tó jẹ́ nǹkan ìṣà kò ṣe sọ tán. Bàbá ní ká wò, ibẹ̀ ni Islam ti bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri, ìyẹn ìlú Madina yìí. Òun náà sì ni ibi tí a pè ní olúùlú ẹ̀sìn Islam níbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀, torí ta bá ní olúùlú, ìyẹn ní capital, tá mọ̀ sí capital tó jẹ́ ti ẹ̀sìn, ìlú Madina ni nígbàtí Islam bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ìlú Madina, ìlú kan ni tó ṣe wípé ìlú yìí ni, ìlú àpọ́nlé ni, ìlú àgbéga ni, ìlú tó nífẹ̀ẹ́ sílé onílé tó sì nífẹ̀ẹ́ sálejò ni. Tí a bá ní ká wo ìlú tá ń pè ní ìlú Madina, tí ó fi yé wa dáadáa, òun náà ni wípé ìlú Madina ó ní àwọn orúkọ ní ọlọ́kan òjọ̀kan, láwọn orúkọ dáadáa tó ṣe pé kò sí ìtẹ̀yàn pé ń bẹ̀ tí ó bọ́ sí. Ṣùgbọ́n látara àsìkò, a mú díẹ̀ fún wa nínú orúkọ tí Alukurani fi pẹ̀lú Madina àti ìtànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi pè ìlú yìí báyìí tí a mọ̀ sí ìlú Madina. Bákan náà, a ní ṣaláì mẹ́nu bà orúkọ Èyí tó ṣe wípé Islam tó kọ̀ fún wa, bó bá tiẹ̀ jẹ́ wípé wọ́n fi ń pe ìlú Madina lánàá tẹ́lẹ̀, Islam kọ̀ fún wa pé ká tó má fi pè é bẹ́ẹ̀ lónìí mọ́. A mẹ́nubà irú orúkọ bẹ́ẹ̀ bákan náà. Lára orúkọ èyí tó ṣe pé Al-Qur'an àti ohun tí a mọ̀ ní ìlànà Nabi sallallahu alaihi wasallam tó fi pé Madina, tó ṣe wípé gbogbo èèyàn ló mọ̀, òun náà ni Al-Madina. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ma kana li ahli al-Madina wa man hawlahum min al-a'rab an yatakhallafu an rasulillah. Kò lẹ́tọ̀ọ́ fún àwọn tí ń bẹ nílùú Madina, fún àwọn ọmọ Madina, fún àwọn tí ń gbèlú Madina, wa man hawlaha, àti àwọn ẹni tí ń gbé agbègbè bẹ̀, wa man hawlahum, àti àwọn ẹni tí ń gbé pẹ̀lú wọn tí wọ́n ń bẹ lágbègbè bẹ̀, minal a'rabi, láwọn tí wọ́n jẹ́ àwọn Lárúbáwá, an yatakhallafu ar rasulillah, pé kí wọ́n yapa sí òjíṣẹ́ Ọlọ́run. Kò gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀ sì ní ẹ̀wẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí wọ́n yapa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní nǹkan tó bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òfin àti ìdájọ́. Kí la fẹ́ lò níbi eléyìí? Gbólóhùn Ọlọ́run bàtọ́ lọ́run sọ wípé ma kana li ahlil Madina, kò lẹ́tọ̀ fún àwọn ará Madina. Ọlọ́run pè ìlú náà ní Almadina. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Bákan náà, tá a bá ní ká wo ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, èyí tó ṣe wípé òun náà sọ fún wa, tá a máa fi rí wípé Ànábì gan pé ní Madina. Ànábì ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ èyí tí a bá nínú tírà ìmáàmù wa al-Bukhari àti ìmáàmù wa Muslim rahmatullahi alayhima, Ànábì ní umirtu bi qaryatin ta'kulu al-qura yaquluna Yathrib wa hiya al-Madina tanfi an-nasa kama yanfi al-kiru khabatha al-hadid. Wọ́n pa mí láṣẹ, umirtu bi qaryatin, wọ́n pa mí láṣẹ pé kí n rìnrìn àjò hijira lọ sí ìlú kan tó ṣe pé ìlú náà ìlú kan ni tó ṣe wípé ní tiẹ̀ a máa borí àwọn ìlú, yóò máa borí àwọn ìlú ní ọlọ́kùn òjọ́ kan nípa ohun tí a mọ̀ ní ṣíṣí àwọn ìlú tí wọ́n jẹ́ ìlú kèfèrí, ìsọwọ́n di Islam. Kò mọ́ lórí bẹ́ẹ̀, yakuluna Yathrib, èyí tí wọ́n máa ń pè ní Yathrib, wa hiya al-Madina, òun ni Madina o. Tanfi an-nasa kama yanfi al-kiru khabathal hadida, yóò máa lésà àwọn èèyàn bú, àwọn èèyàn tí ó da, yóò máa lè kó nínú ẹ̀, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ohun tí a mọ̀ ní ẹwìrì, ìyẹn nǹkan tí àwọn alágbẹ̀dẹ máa fi ń fẹ́ náà lásìkò ìgbà tí wọ́n bá ń lu irin tí wọ́n ń fẹ́ láti lè fi rọ nǹkan kan, ohun tí wọ́n fi ń fẹ́ náà òun là ń pè ní ẹwìrì. Gẹ́gẹ́ bí ẹwìrì ṣe máa ń fẹ́ ìpẹ́pẹ́ irin kúrò lára irin tó máa ń yọ ọ́ kóńbẹ̀, tó máa ń yọ ọ́ síta, àwọn nǹkan tí ò wúlò nínú irin, nígbà tó bá bọ́ sínú náà tí ẹwìrì fẹ́ iná dáadáa tó kẹ̀ dáadáa tí irin yìí pọ́n, tó bá fi nǹkan lù yóò máa kó mbẹ̀lẹ̀ kan náà. Bẹ́ẹ̀ náà ni Mọ̀dínà yóò máa yọ àwọn èèyàn bú bẹ̀ kó. Kí la fẹ́ fọ́ níbi eléyìí?
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ wípé wahiyal Madina, òun ni Madina, ó pè ní Madina. Kò mọ́ lórí bẹ́ẹ̀, lára orúkọ tí Islam tún pé ohun tí a mọ̀ ní Madina fún wa, òun náà ni Tọ́ọ̀bà. Bí a bá ní ká wo tírà ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi, ó ní inna Allaha samma al-Madina Tọ́ọ̀bà. Inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, samma al-Madina ta Tọ́ọ̀bà. Ọlọ́run ọba, ọba àlékeọlá, ó sọ ìlú Madina, ó sọ ní Tọ́ọ̀bà. À ń bọ̀ abẹ́ tó bá tún yá. Ẹlẹ́ẹ̀kẹta nínú orúkọ èyí tó ṣe wípé Islam fún ìlú Madina, Tọ́ìbà, lára orúkọ náà nìyẹn. A bá nínú tírà ìmáàmù wa Muslim rahmatullahi alayhi, nígbàtí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ń sọ yí pé hadhihi Tọ́ìbà, hadhihi Tọ́ìbà, hadhihi Tọ́ìbà, yaani almadina. Eléyìí òun ni Tọ́ìbà, eléyìí òun ni Tọ́ìbà, eléyìí òun ni Tọ́ìbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ yìí pé almadina lòun pè bẹ́ẹ̀. Tá a bá wá ní ohun tá a mọ̀ ní Tọ́ìbà tí Ànábì sọ yìí sallallahu alayhi wa sallam, kí ni ohun tí a ń pè bẹ́ẹ̀? Ó súnmọ́ kó wá láti ibi tá a mọ̀ ní minatuiba, ìyẹn nǹkan olóòórùn dáadáa, àtúìbà, nǹkan olóòórùn tó dáa, àbí kó wá níbi ohun tí a mọ̀ ní minatọ́yìbà, ìyẹn ohun tí a mọ̀ ní nǹkan tó mọ́ kúrò níbi ẹ̀gbin, nǹkan tó mọ́ kúrò níbi ohun tí a mọ̀ ní ẹbọ. Inna Allaha tayyiba wala yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba tó mọ́ ni, kò sì ní gbà nǹkan kan bí kìí bá ṣe ohun tí ó mọ́. Bákan náà, nínú orúkọ èyí tó ṣe pé Alukurani tún pé ìlú Madina, òun náà ni Adar, ilé. Alukurani pé ìlú Madina ní Adar, ilé. Kama qala ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe ń sọ̀rọ̀ wípé walladhina tabawwa'u ad-dara wal imana min qablihim yuhibbuna man hajara ilayhim. Ọlọ́run sọ fún ànábì sallallahu alaihi wasallam pé walladhina tabawwa'u ad-dara wal imana min qablihim, àwọn ẹni tó ṣe wípé wọ́n mú ohun tí a mọ̀ nílùú Mọ̀dínà, wọ́n mú ní ilé. Ànábì pé Mọ̀dínà ní ilé. Wal imana min qablihim, tí wọ́n sì nígbàgbọ́ síwájú wọn, ìyẹn ń túmọ̀ sí àwọn tí ń bẹ nílùú Mọ̀dínà. Yuhibbuna man hajara ilayhim, wọ́n nífẹ̀ẹ́ sí àwọn ẹni tó ṣe wípé wọ́n ṣe ìjìra wá sọ́dọ̀ wọn, àwọn ẹni tó rìnrìn àjò kúrò nílùú Maka wá sí ìlú Mọ̀dínà, àwọn ẹni tí ń bẹ ní ìlú Mọ̀dínà, Ọlọ́run ọba ni wọ́n nífẹ̀ẹ́ sí àwọn tó kó ní Maka wá sọ́dọ̀ wọn. Kí la fẹ́ fà níbi eléyìí? Ohun tá a fẹ́ fà níbi eléyìí, òun náà ni wípé ohun tí a mọ̀ ní Almadina, Ọlọ́run ọba pè ní Adar, ní ilé níbí báyìí náà. Tọ́lọ́run bá ní kí àwọn àlẹ́ yìí wọ̀nyí kí ó yé wa sí. Àwọn orúkọ ní ọlọ́kan òjọ́ kan ó pọ̀, èyí tó ṣe wípé Islam gbà wá láàyè pé ká fi pé ìlú Madina. Bí a bá sọ wípé Darul Hijra, ilẹ̀ tí wọ́n ṣe ìrìn àjò wá síbẹ̀, ìlú Madina náà ni. Ẹyẹ méjì kìí jàṣà, Madina náà ní jẹ́ bẹ́ẹ̀. Bá a bá sì sọ wípé Daru Sunna, ìlú tó ṣe wípé wọ́n ti gbé ìlànà ànábì sallallahu alaihi wasallam tí a mọ̀ sí ash-shari'atul Islamiyya, òfin Islam, ìlú tí wọ́n ti gbé lọ sókè, ilé náà Ilẹ̀ náà òun nílùú Madina ń ṣe. Ìlú la fẹ́ kà, mílùú la fẹ́ rò. Ìyẹn jẹ́ díẹ̀ lára orúkọ èyí tí Islam gbé kalẹ̀ wípé Madina tún jẹ́. Ìyẹn bẹ́ẹ̀. Islam kọ orúkọ kan pé ká fi pẹ̀lú Madina, òun náà ni ohun tí a mọ̀ ní Yathrib. Yathrib yìí, orúkọ kan ni tó ṣe wípé wọ́n fi ń pe ìlú Madina qabla al-bi'tha, síwájú kó tó di wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ọlọ́run gbèdì lójíṣẹ́, àbí ká tiẹ̀ sọ wípé qabla al-hijra min Makkata ila al-Madina, wípé síwájú kó tiẹ̀ tó rìnrìn àjò láti ìlú Maka wá sílùú Madina. Yathrib ó jẹ́ orúkọ kan tó ṣe wípé wọ́n máa fi ń pe ìlú Madina, ṣùgbọ́n Ànábì padà kọ orúkọ náà, ó kọ̀ pé ká má fi pè é. Nínú ọ̀rọ̀ tí Albara tí ó gbà wá, qal, ó sọ wípé qala Rasulullahi sallallahu alayhi wa sallam, man samma al-madinata Yathrib, ẹni tó bá pe ìlú Madina ní Yathrib, falyastaghfirillah azza wa jal, falyastaghfirillah azza wa jal, irú ẹni bẹ́ẹ̀ kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Hiya tọ́ọ̀bà, hiya tọ́ọ̀bà, ìlú Madina òun náà ni tọ́ọ̀bà, tọ́ọ̀bà, ìyẹn ni ohun tí ó dá pẹ̀lú túmọ̀ tá a ti fún tẹ́lẹ̀ nípa wípé ó lè wáyé láti inú ohun tí a mọ̀ ní atúìbà, nǹkan tó òórùn ẹ̀ dá. Bákan náà ẹ̀wẹ̀ sì ni ó lè wáyé níbi atọ́yìíbá, nǹkan tó má kúrò níbi ìdọ̀tí. Tá bá ní ká wo ọ̀rọ̀ tí àfáà wa Al-Hazari tí àfáà wa sọ, kọ́lọ̀n kí ó jẹ́ kálẹ̀ kí á mọ̀ dáa fún wọn. Ó ní kariha dhikra tharb, àbí ká sọ pé kúrìhà, wọ́n kọ ohun tí a mọ̀ ní pípé ohun tí a mọ̀ ní Madina ní orúkọ yìí, li'annahu fasadun fi lisanil Arab, nítorí wípé ìbàjẹ́ ni nínú ohun tá a mọ̀ ní èdè Lárúbáwá. Wakil, àwọn ẹlòmíì tó sọ ní àwọn olùmọ̀, ma'khudhun min at-tathrib wa huwa at-tawbikh wal-mulama. Àwọn nìkan tó sọ wípé orúkọ náà wọ́n yọ láti ibi tá a mọ̀ ní at-tathrib. Kí la ń pè ní at-tathrib? Òun náà ní at-tawbikh wal-mulama, òun náà ní nǹkan tí ó da, nǹkan burúkú àti ohun tí a mọ̀ ní èébú. Ǹjẹ́ látara àdí èyí, ká má tún ní a fẹ́ máa pe Madina ní orúkọ tí ń jẹ́ tẹ́lẹ̀ qabla hijrati nabiyyi sallallahu alayhi wa sallam, síwájú kí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ṣáájú kó tó di wípé ó ṣe hijira wábẹ̀. Lẹ́yìn eléyìí, a wọnú àwọn ohun tó jẹ́ khasa'isul Madina wa fadailuha, àwọn nǹkan ẹ̀ṣà tí ń bẹ ní ara ìlú tá a sọ yìí, ìlú Madina yìí, àti àwọn ọlá ní ọlọ́kùn òjọ́ kan tó ṣe wípé ó ń bẹ fún ìlú Madina. Bí abáníkáwò, a rí wípé anna Allah ta'ala iktasaha min bayni sa'iril bilada litakuna muhajiran nabiyyi sallallahu alayhi wa sallam, wa huwa ta'ala la yaktaru li nabiyyihi illa al-afdal. Ọlọ́run bá ṣa ìlú náà tí a mọ̀ sí al-Madina, Ọlọ́run bá ṣa lẹ́ṣà nínú gbogbo ìlú tí ń bẹ pátápátá fún kíni? Kó máa jẹ́ ìrìnrìn àjò fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó sì dá wa lójú ni wípé Ọlọ́run ò ní ṣa nǹkan kan lẹ́ṣà fún ànábì ẹ̀, fún òjíṣẹ́, illal afdal, àyàfi tó ní ọlá jùlọ. Kò mọ́ lórí bẹ́ẹ̀, tí a bá ní ká wo ìlú Madina, ohun tí a mọ̀ ní almasjidu thani, masalasi ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ ló wà. Kí la gbà lérò pẹ̀lú almasjidu thani, masalasi ẹlẹ́ẹ̀kejì? Òun náà ni nípa wípé kí á kírun ní masalasi kó ní ládá tó pọ̀ jùlọ lẹ́yìn Kaaba. Masalasi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ nílùú Madina ní ó kàn, gẹ́gẹ́ bí ohun tí ó fi ẹsẹ̀ rinlẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní salatun fi masjidi hadha afdal min alfi salatin fi ma siwa illa al-masjid al-haram. Ànábì kọ́lọ́n kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún, ó ní salatun fi masjidi hadha, ìrun kíkí kan ní mọ́sálásí mi yìí, ìyẹn mọ́sálásí ànábì tí ń bẹ nílùú Madina, afdal, olóore, min alfi salatin fi ma siwahu illa al-masjid al-haram, olóore nílọ́pọ̀ ohun tí a mọ̀ ní 1,000, ìyẹn mil tá a mọ̀ sí 1000, yàtọ̀ sí àwọn mọ́sálásí tó kù. Mọ́sálásí mi bí èèyàn bá kírun kan bẹ̀, ànábì ní sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam wípé ó lóore lọ́nà ohun tí a mọ̀ ní 1,000, àyàfi mọ́sálásí èyí tí ń bẹ ní Maka tí a mọ̀ Sahara Maka. Eléyìí ládàá tiẹ̀ 100,000 ní 100 000. Ìyẹn bẹ́ẹ̀. Eléyìí náà ń tọ́ka sí ọlá tí ń bẹ nílùú Mọ̀dínà ni o, torí mọ́sálásí nínú Mọ̀dínà ní ń bẹ. Kò mọ́ lórí bẹ́ẹ̀, ìtọ́jú mọ́sálásí yìí, kí ẹ̀ lábòójútó mọ́sálásí yìí, lára ọlá tí ń bẹ fún ìlú náà ni. Tí a bá ní ká wò, a máa rí wípé nínú ohun tí ó wá látọ̀dọ̀ Qatada radiyallahu anhu wa ní sahaba tajma'in, ó sọ wípé kanat buq'atun ila jambil masjid, nǹkan kan, ilẹ̀ kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Faqala nabiyyu sallallahu alayhi wa sallam, ní òjíṣẹ́ náà bá sọ yí pé man yastariha wa yuwassi'uha fil masjid wa lahu mithluha fil janna, akhraj Ibn Asakir fi tarikhi, wípé man yastariha, ta ló fẹ́ ra ilẹ̀ náà tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, wa yuwassi'uha fil masjid, tí ó wà fẹ́ ilẹ̀ náà mọ́ mọ́sálásí tí máa sínú òfin fẹ́ sí, wa lahu mithluha fil janna, tó ṣe wípé yóò wà nírú ẹ̀ ní àlìjánná. Ǹjẹ́ látara dé eléyìí ń tọ́ka sóhun tí a mọ̀ ní ọlá tí ń bẹ fún ìlú Mọ̀dínà, torí mọ́sálásí ìlú Mọ̀dínà ní ń bẹ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lẹ́yìn eléyìí, lára ohun tí ó tún ń tọ́ka sí ọlá tí ń bẹ ní ìlú Madina àti ohun ẹ̀ṣà tó ní táà ní bá níbòmíì, a ní mọ́sálásí nìkan ti tó. Tá a bá tiẹ̀ sọ wípé àfẹ́ mẹ́nu bà nǹkan míì, Lápèjúwe, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ọ̀rọ̀ tí Abu Huraira radiyallahu anhu wa ni sahaba tajman tí ó gbà wá, a bá nínú tírà ìmáàmù wa Muslim nínú sahih rahmatullahi alayhi, Ànábì sọ wípé sallallahu alayhi wa sallam, ma bayna bayti wa minbari rawdatun min riyadil janna. Ó ń bẹ láàrin ilé mi sí mímbàrí mi, rawdatun min riyadil janna, ohun tí a mọ̀ ní ibi ìṣẹ́lẹ̀rú omi, ọgbà tó tutù kan nínú àwọn ohun tí a mọ̀ ní ìṣẹ́lẹ̀rú tó dáa ní ọgbà àlìjánà, ó ń bẹ láàrin ilé mi sí masala sí mímbàrí mi. Gbogbo ilé náà ń tọ́ka sí ọlá tí ń bẹ fún ìlú Mọ̀dínà, torí a lè rí masalasi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam láì jẹ́ pé adélu. Gbogbo ilé náà ń tọ́ka sí ọlá tí ń bẹ fún ìlú náà ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀, bí a bá tún ní pé kí a wò ó, a rí wípé lára ọlá tí ń bẹ fún ìlú Madina, anna fatihaha lam yakun bilkital, ṣíṣí ìgbà Ìsìláàmù ń bẹ, ìfi ẹsẹ̀ ohun tí a mọ̀ ní ẹ̀sìn Ìsìláàmù rinlẹ̀ ń bẹ. Kò sí ọ̀rọ̀ wípé fanfa gbọ́nmi sí omi ò tó, ìtàjẹ̀sílẹ̀ kò ṣẹlẹ̀ ń bẹ o. Wa innama bid-da'wati wal Qur'an, ohun tí wọ́n fi sílùú náà tó fi di pẹ̀lú náà di ìlú ẹ̀sìn, òun náà ni ìpèpè sójú ọ̀nà tọ́lọ́hun àti ohun tí a mọ̀ ní al-Qur'an, ìpè àwọn èèyàn síbi ẹ̀sìn pẹ̀lú ẹnu wọn àti ìkọ́ wọn ní al-Qur'an. Òun ni nǹkan tó ṣe wípé ó ṣílùú Madina, ó sọ ìlú Madina di ìlú ẹ̀sìn bí bá ṣe ń sọ yìí. Bàbá wo ọ̀rọ̀ tí Ummul Mu'minin Aisha radiyallahu anha tí ó gbà wá, òun sọ fún wa yìí pé kullul bilad iftutihat bis-sayf waftutihat al-madinatu bil-Qur'an. Àwọn ìlú wọ́n ń ṣí wọn ní pẹ̀lú ohun tí a mọ̀ ní ìjà, pẹ̀lú ohun tí a mọ̀ ní idà, ṣùgbọ́n ìlú Madina, alukur'ani ni wọ́n fi ṣí. Eléyìí ń túmọ̀ sí lára ọlá àti ohun ẹ̀ṣà èyí tí ń bẹ fún ìlú Madina, ìlú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò mọ́ lórí bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ ro nínú eyín Adépèlé? Ṣé èyí tí ó wà ń ta la fẹ́ kà ní àbí tí ń bẹ nínú? Lára àwọn ohun tó jẹ́ nǹkan ẹ̀ṣà àti ọlá tá a lè bá níbòmí àyàfi nílùú Madina, innaha mawdi'u hayati nabiyyi sallallahu alayhi wa sallam wa jihadihi akhiri umrihi, akhiri umrihi. Naam, òun náà ni wípé ìlú Madina ibùgbé ayé ìṣẹ̀mí ànábì ni sallallahu alayhi wa sallam àti ìjagun ẹ̀ níkẹyìn ayé ẹ̀. A rí wípé ó lò nǹkan bí 40 ọdún alayhi salatu wasalam lọ́lọ́run fi gbé dìde lójíṣẹ́ ní Maka. Lẹ́yìn ẹ̀, ó lò ọdún 13, ó fi jíṣẹ́ nílùú Maka. Ó wá lò nǹkan bí ọdún 10 ó lóṣù mélòó kan ló fi gbé lu Mọ̀dínà. Ṣùgbọ́n ohun tó ṣe ní Mọ̀dínà kì í ṣe iṣẹ́ kékeré, ó kọjá ìwọ̀nba ọdún péréte tó lò ń bẹ̀ lọ. Wa mawdin wafatihi alayhi salatu wasalam, Mọ̀dínà yìí náà, òun náà níbi tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kú sí. Wa biha qabruhu sharif, Mọ̀dínà yìí òun náà ni ibi tí sàárè rẹ̀ ń bẹ sallallahu alayhi wa sallam. Wa qad haka al-Qadi Iyad al-ijma'a ala anna hadha al-mawdi afdalu buq'ati ala al-itlaq. Àfáàwà al-Qadi Iyad ti sọ̀rọ̀ nípa wípé ẹnu àwọn olùmọ̀ kò sí wípé ìlú Mọ̀dínà ààyè kan ni tó ṣe wípé òun ló fi ń lọ́lá jùlọ lórí ilẹ̀ Tí ò sí àyàfi ibi báyìí. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Tá a bá ní ká wo ìlú Madina, a máa rí wípé annaha haramun aminun, ìlú kan ni tó ṣe wípé ó jẹ́ ìlú ọ̀wọ̀, aminun, ìlú kan ni tó jẹ́ ìlú ìfàyàbalẹ̀, kamakkatal mukarrama, gẹ́gẹ́ bí Mọ́kà ṣe rí bẹ́ẹ̀. Tí a bá ní ká wo ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó sọ, ó ní almadina, ìlú Madina, haramun, ìlú ọ̀wọ̀ ni, ìlú èwọ̀ ni o. Ma bayna ayrin ila thawrin, láàrin ibi tí a mọ̀ sí ayr àti thawr, àpáta ayr àti ti thawr. La yuqtala khalaha, igi ẹ̀ èyàn gbọ́dọ̀ ní pé yàn ń gégi ẹ o, èyàn gbọ́dọ̀ ní yàn ń gé o. Wala yunaffara sayduha, àwọn nǹkan ọdẹ, wípé àwọn nǹkan tí ń bẹ ń bẹ, èyàn ò gbọ́dọ̀ dẹ́dẹ́ àbí kó máa lé káàkiri pé òun fẹ́ pa, kò gbọ́dọ̀ dánwò. Wala tultaqat luqatatuha, bákan náà ohun tí èèyàn bá rí ń bẹ kì í ṣe nǹkan tí èèyàn fẹ́ mú o, illa liman ashada biha, àyàfẹ́ ni tó bá fẹ́ polongo nǹkan náà yìí pé a mo rí nǹkan báyìí o, ṣùgbọ́n pé ò fẹ́ polongo ẹ̀, ó fẹ́ wá mú nǹkan náà kó ju sápò, èèwọ̀ ni nínú ìlú Madina o. Wala yasluhu li rajulin an yamila fiya silahan likital, kò lẹ́tọ̀ọ́, kò sì dáa, kò bọ́ sí fún èèyàn kó wá gbé ohun tá a mọ̀ ní nǹkan jà láti lè fi jà, láti lè fi pa àyàn ní nínú ìlú náà. Wala yasluhu an yuqta minha shajara, kò sì lẹ́tọ̀ọ́ kéèyàn sọ pé òun fẹ́ gé igi níbẹ̀, illa an ya'lifa rajulun ba'ira. Rawahu Ahmad wa Abu Dawud wa Sahih al-Albani rahimahumullah. Èèyàn ò gbọ́dọ̀ náà ń gé igi ń bẹ̀, àyàfi kó jẹ́ ewé téèyàn fẹ́ já fún ẹran èèyàn tó fẹ́ jẹ ló bá tán. A rí ké báyìí náà nílùú Mákà gbé wà. Bí èèyàn bá fẹ́ fọwọ́ kan nǹkan tó jẹ́ ewé àbí igi, àyàfi lẹ́yìn ìgbà tí ó bá gbẹ̀bù ṣe. Gbogbo eléyìí ń tọ́ka sí ohun tó jẹ́ ẹ̀ṣà ní ìlú Madina. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú ohun tí ó tún jẹ́ ọlá nílùú Madina, tàrímul ihdathi fiha aw ìwáyil muhdithin, òun náà ni wípé èèwọ̀ ni láti ṣe àdádálẹ̀ nǹkan tí Ìsìláàmù ò fẹ́ láti ṣe nínú ìlú náà. Torí pé kí ni? Dáàrú súnà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ fúnra wa, dáàrú ṣẹ̀ríà, báyìí ṣàlàyé fúnra wa, òun náà ni wípé ilẹ̀ Ìsìláàmù ni, ilẹ̀ òfin ẹ̀sìn ni, ilẹ̀ ohun tí a mọ̀ ní ìlànà tọ́lọ́run tó gbé fún ànábì ni sallallahu alayhi wa sallam. Èèyàn ò gbọ́dọ̀ máa wá dá nǹkan kan lẹ̀ ní nǹkan tó jẹ mọ́ ẹ̀sìn láì jẹ́ wípé ó nípìnlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ ẹni tọ́lọ́run bá fi ṣẹ́rán tí a mọ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, èèyàn ò gbọ́dọ̀ gba àwọn aládàádálẹ̀ síbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ gbà wọ́n láàyè, èèyàn ò gbọ́dọ̀ tì wọ́n lẹ́yìn, èèyàn ò gbọ́dọ̀ ràn wọ́n lọ́wọ́ níbẹ̀. Tábáníká wo ọ̀rọ̀ èyí tó ṣe yí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ, ó ní almadina, ìlú Madina, haramu ma bayna ayrin ila thawr, kò sí tàbí ṣùgbọ́n bẹ̀, ìlú èèwọ̀ ni o, láàrin ohun tí a mọ̀ ní òkè ayr àti òkè thawr. Faman adatha fiha hadathan, ẹnikẹ́ni tó bá dá àdákádálẹ̀ kan sílẹ̀ níbẹ̀, aw awa fiha muhdithan, àbí ó gba aládàádálẹ̀ láàyè níbẹ̀, ó ràn án lọ́wọ́, àbí ẹlẹ́ṣẹ̀ ó ń tì lẹ́yìn lórí ẹ̀ṣẹ̀ tí ń ṣe, fa'alayhi la'natullahi wal malaikati wan nasi ajma'in, irú ẹni bẹ́ẹ̀ kó máa mọ̀ yí pé kí ni o, ohun tá a mọ̀ ní ègbé Ọlọ́run àti tàwọn màláíkà àti tàwọn èèyàn látòkè délẹ̀ ó ti jẹ́ tòun. Òfò látọ̀dọ̀ Ọlọ́run àti tàwọn màláíkà àti ti àwọn èèyàn lápapọ̀ ó ti jẹ́ tiẹ̀ o. La yakbalu Allahu minhu yawmal Qiyamah sarfan wala adlan, muttafaqun alayhi, ay rawahu al-Bukhari wa Muslim rahmatullahi alayhima. Irú ẹni bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba ò ní gbà ní ọwọ́ ẹ̀ ní ọjọ́ gbẹdẹ̀lẹ̀ kìyàmà sarfan, nǹkan yòówù tó ṣe wípé yóò rí ọgbọ́n ọ̀nà àbáyọ tí ò fi ní rí ìyà Ọlọ́run ọba, tí ó gbé kó níbi ìyà Ọlọ́run ọba, kò sóhun tó farajọ. Wala adlan, bákan náà wípé nǹkan kan ló fẹ́ ṣe tí ó máa rọ́pò ohun tí ó ṣe yẹn, rárá, kò sí nǹkan tó lè gbé ṣe lórí eléyìí báyìí tó bá ti dàlkìyàmọ̀. Ǹjẹ́ látara àdíyẹ yìí ká gbìyànjú kárí wípé ohun tó bá jẹ́ àdádálẹ̀, nǹkan kan tí a gbọ́dọ̀ jìnnà sí ni. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀ o. Wa min fadailil Madina, nínú àwọn ọlá tí ń bẹ fún ìlú Madina, annali imana yattaju ilayha wa yandommu ilayha fahiya ma'wa afidatil mu'minin. Ìlú Madina, ìlú kan tó ṣe wípé ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ yóò máa darí síbẹ̀, yóò sì máa fà mọ́ ìlú náà. Ìlú Madina, ìlú kan ni tó ṣe wípé ọkàn àwọn olùgbàgbọ́ òdodo ibẹ̀ ní ń bẹ. Bàbá ní káwò, mélòó la fẹ́ sọ nínú àwọn èèyàn tó ṣe pé wọ́n ràn kan wípé káwọn jẹ́ olùgbèlú Madina? Mélòó la fẹ́ sọ nínú àwọn èèyàn tó ṣe pé àwọn náà wọ́n máa sunkún wípé ah, báwo ni ò bá ṣe jẹ́ káwọn náà lọ bẹ ìlú náà wò? Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò nínú àwọn ẹni tó ṣe wípé orin tí ń kọ jáde lẹ́nu òun náà ni láti lè kírun ní mọ́sálásí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Bàbá ní ká wo ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam tí a rí nínú tírà ìmáàmù wa al-Bukhari àti ìmáàmù wa Muslim rahmatulahi alayhima, ànábì sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa yìí pé innal iman, ohun tá a mọ̀ ní ìgbàgbọ́, la yarizu ilal Madina, nǹkan kan ni tó máa ń wọ́tọ̀ Mọ̀dínà lẹ́yìn, kàmá tarizu lahayatu ila johriya, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ohun tá a mọ̀ ní ejò ó máa ń wọ́ lọ sínú ilé ẹ̀, ó máa ń wọ́ lọ sínú ihò ẹ̀. Ǹjẹ́ látara àdí èyí, àwọn olùgbàgbọ́ òdodo wọ́n máa fẹ́ ìlú náà, wọ́n sì máa fẹ́ pé káwọn máa bẹ nínú ìlú náà. Eléyìí ń bẹ nínú àwọn ẹ̀ṣà èyí tí ń bẹ fún ìlú yìí àti àwọn láti ó ń bẹ fún ìlú yìí. Kò mọ́ lórí bẹ́ẹ̀, innaha tanfi anha al-khabath minan nas kama qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam tí ó sọ wípé kí ni o, umirtu bi qaryatin ta'kulul qura tanfi an-nasa kama yanfi al-kirru khabath al-hadid, muttafaqun alayhi. Ìyẹn àdéhùn ta kà fúnra wa tẹ́lẹ̀ yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ yìí pé wọ́n pa òun láṣẹ láti rìn ìrìn àjò hijira lọ sí ìlú kan, ìlú tó ṣe wípé ìlú tí ó ń borí àwọn ìlú ni, tó sì máa ń yọ àwọn èèyàn bú kúrò lára, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé ẹ̀wìrì á máa yọ ohun tí a mọ̀ ní ìpẹ́pẹ́ irin kúrò lára irin, torí ìpẹ́pẹ́ irin kì í ṣe nǹkan dáadáa, kì í ṣe irin, ó kàn wá ń bẹ̀ lásán ni. Bákan náà, bàbá ní káwò nínú ọlá tí ń bẹ fún ìlú Madina, da'a nabiyyu sallallahu alayhi wa sallam laha bisihhati wal baraka. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàdúrà fún ìlú Madina púpọ̀. Nínú àdúrà tó ṣe fún ìlú Madina, òun náà ni ohun tí a mọ̀ ní àlàáfíà. Anabi tọrọ ẹ̀ sílùú Madina. Bákan náà, nínú nǹkan tí anabi tọrọ sílùú Madina, albaraka, ohun tí a mọ̀ ní ìbùkún Ọlọ́run, àlékún Ọlọ́run tí a mọ̀ sí albarika. Bí a bá ní ká wo ọ̀rọ̀ tí Ummul Muminin Aisha radiyallahu anha èyí tí ó gbà wá, ó ní nígbà tí àwọn dé ìlú Madina, àwọn rí wípé ara àwọn èèyàn ò yá, ara àwọn èèyàn tí fi má Abubakar ní àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn sọ̀hábà ridwanullahi alayhim ajma'in, ara wọn ò yá. Nígbà tí ànábì wá rí eléyìí sallallahu alayhi wa sallam, ohun tí ń kan àwọn sábẹ́ ẹ̀, Radiyallahu anhum ajma'in. Ànábì wa ń sọ yí pé Allahumma habbiba ilayna al-Madina, ìwọ Ọlọ́run bá jẹ́ kí ohun tá a mọ̀ ní ìlú Madina kó jẹ́ ohun tó ṣe wípé a nífẹ̀ẹ́ sí i. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, kahubbina makkata aw ashad, gẹ́gẹ́ bí ìfẹ́ tó ṣe wípé a ní sílùú Maka àbí ohun tó tún ju ti Maka lọ tá a nífẹ̀ẹ́ sí. Allahumma sahiha, ìwọ Ọlọ́run ọba bá wa wo ìlú Madina sàn, fún ìlú Madina ní àlàáfíà. Kò mọ́ lórí bẹ́ẹ̀, ànábì tún tẹ̀síwájú sallallahu alaihi wasallam pé wà baraka fi sa'iha wa muddaha, ìwọ Ọlọ́run ọba fi àlùbáríkà sínú ohun tí a mọ̀ ní òṣùwọ̀n wọn tí wọ́n ń lò, yálà èyí tó jẹ́ sọ́ọ̀à ni, sọ́ọ̀à yẹn òun jẹ́ béèyàn bá pa ọwọ́ méjèèjì papọ̀, ọwọ́ náà mẹ́rin, òun ni òdiwọ̀n tí a ń pè ní sọ́ọ̀à, irú tí a máa fi yan zakatul fitir, ìyẹn jákà. Bákan náà, ohun tá a mọ̀ ní mud, òun náà ni ìpín kan nínú ìdá mẹ́rin èyí tó ṣe wípé sọ́ọ̀hún jẹ́, ìwọ Ọlọ́run fi àlùbáríkà sí. Wáńkìlì hummaha ila al-juhfa, ohun tí ó jẹ́ àìsàn ń bẹ láwọn ibà bẹ̀, láwọn ògbóná bẹ̀, ìwọ Ọlọ́run darí ẹ̀ sí ohun tí a mọ̀ ní al-Juhfa. Muttafaqun alayhi. Àdísù yìí ẹnu kò lè lórí, kò mọ́ lórí bẹ́ẹ̀. Nínú àdúrà tánàbí tún ṣe sílùú Madina, òun náà ni ọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam tí ń sọ yí pé Allahumma jal bil Madina dinfai ma ja'alta bi Makkata min albaraka, muttafaqun alayhi. Ìwọ Ọlọ́run ṣe sílùú Madina ìlọ́po méjì nǹkan tó ṣe sílùú Maka ní ìbùkún, ṣe bẹ́ẹ̀ sílùú Madina fún wa kó jẹ́ ìlọ́po méjì. Eléyìí ó máa jẹ́ ká máa mọ̀ wípé ohun tí a mọ̀ ní albarika, àlékún, ànábì ó tọrọ ẹ̀ fún ìlú Madina. Gbogbo eléyìí ń tọ́ka sí ẹ̀ṣà èyí tí ìlú yìí ní, ìyẹn ìlú Madina, àti ọlá ní ọlọ́kùn òjọ́ kan èyí tí ń bẹ fún ìlú Madina. Bákan náà, nínú ọlá tí ń bẹ fún ìlú Madina, annahu yustahab almujawaratu biha liyasula almautu fiha. Òun náà ni wípé nínú ohun tí a fẹ́, òun náà ni kéèyàn jẹ́ aládùúgbò ìlú náà, ni pé kéèyàn gbé ìlú náà láti lè rí wípé èèyàn kú sí ìlú náà. Eléyìí, àwọn tí wọ́n jẹ́ almuhajirun tí wọ́n kó láti Maka wá sílùú Madina, wọ́n kórìíra wípé kí wọ́n kú sílùú kan tó yàtọ̀ sílùú Madina. Bákan náà, wọ́n sì máa tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run bá ní ọlọ́kùn òjọ́ kan wípé ìwọ Ọlọ́run, pípa àwọn tó bá fẹ́ pa àwọn kó jẹ́ ìlú Madina. Nínú ohun tó fẹsẹ̀ rinlẹ̀ láti ọ̀dọ̀ Umar ibn Khattab radiyallahu anhu tí a bá nínú tírà ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi, òun ó máa sọ yí pé Allahumma rzuqni shahadata fi sabilik wajal mauti fi baladi rasulik, wípé ìwọ Ọlọ́run ọba, ṣe fún mi kí n jẹ́ni tó ṣe yí pé mo fẹ́ kú sí ojú ọ̀nà ọwọ́ Ọlọ́run lẹ́ni tí ó kúkú ṣàhídí. Kò mọ́ lórí bẹ́ẹ̀, mo ń tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run, ṣe jẹ́ kí ikú mi kó jẹ́ ìlú òjíṣẹ́, ìyẹn ìlú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí a mọ̀ sí Al-Madina. Kò wá mọ́ ní orí bẹ́ẹ̀, nínú ohun tó ń tọ́ka sí ọlá bákan náà tí ń bẹ fún ìlú Madina, shafa'atu nabiyyi sallallahu alayhi wa sallam liman yamutu biha, ìṣìpẹ̀ ànábì sallallahu alayhi wa sallam fún ẹni tó bá ṣe wípé ó kú sí ìlú Madina. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam èyí tí ìmáàmù wa Ahmad àti Tirmidhi tí wọ́n gbà wá, tí àfáàwà Al-Albani rahmatullahi alayhim, kọ́lọ́n kí ó bá wa yọ́nú sí gbogbo wọn, kó bá wa kẹ́ wọn, tí wọ́n sọ áhà ẹ̀ pé àdéhùn tó ní àlàáfíà ni. Ànábì ń sọ báyìí sallallahu alayhi wa sallam, man istata'a minkum an yamuta bil Madina, ẹnikẹ́ni tó bá ṣe wípé ó lágbára láti lè kú sílùú Madina, falyamut biha, kíru ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni, kó kú sílùú Madina o. Fa inni ashfa'u Liman yamutu biha, èmi ń tèmi ò máa ṣìpẹ̀ fún ẹni tí ó bá kú sí ìlú Madina. Eléyìí náà ń bẹ nínú àwọn ohun tó jẹ́ ẹ̀ṣà fún ìlú Madina. Ìlú wo la ti fẹ́ rírú àwọn nǹkan wọ̀nyí? Gbogbo eléyìí ń tọ́ka sí àwọn ọlá àti àwọn ohun tí a mọ̀ ní ẹ̀ṣà ní ọlọ́kan òjọ̀ kan, tí ń túmọ̀ sí pé ìlú Madina kì í ṣe ìlú lásán, ìlú yìí ni, ìlú àpọ́nlé ni, ìlú ọ̀wọ̀ ni, ìlú èèwọ̀ ni, tó ṣe yí pé àpọ́nlé ibẹ̀, iyì ibẹ̀, ọ̀wọ̀ ibẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Kò mọ́ lórí bẹ́ẹ̀, tá a bá tún gbé káwò nínú ọlá tí ń bẹ fún ìlú Madina, shafa'atu nabiyyi sallallahu alayhi wa sallam liman yasbir ala shiddatiha wal awaiha. Ìṣìpẹ̀ ànábì sallallahu alayhi wa sallam fún ẹni tó bá ní sùúrù lórí ìfúnpínpín ibẹ̀ àti ohun tí a mọ̀ ní ilé kókó bẹ̀, ìṣẹ̀mí ibẹ̀ tó le kókó tó ṣe wípé rírí jẹ náà ó lágbára fún nílùú Madina. Ànábì ní ẹni tó wá ṣe sùúrù lórí eléyìí kó máa retí ohun tí a mọ̀ ní ìṣìpẹ̀ òun Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kò tó wá mọ̀ ní orí bẹ́ẹ̀, nínú àwọn ọlá èyí tó ṣe pé ń bẹ fún ìlú Madina, òun náà ní pé annahu la yadkhuluha at-ta'un, annahu la yadkhuluha at-ta'un wala dajjal. Ìlú Madina, ohun tá a mọ̀ ní àrùn onígbá méjì kò ní ṣe kí ni o, kò ní wọbẹ̀. Bákan náà, ohun tí a mọ̀ ní mọ̀sí dajjal kò ní wọbẹ̀. Ìbámu sí eléyìí, òun náà ni ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam èyí tí ìmáàmù wa Muslim rahmatullah alayhi tí ó gbà wá. Ó ní ala anqabil Madina malaikatun, lórí àwọn ọ̀nà ìbáwọ̀ Madina o, àwọn màláíkà wà ń bẹ̀ o. La yadkhuluha at-ta'un wala dajjal, ohun tá a mọ̀ ní àrùn onígbá méjì, nǹkan kan tó ṣe pé kí ni o, kò ní wọbẹ̀. Bákan náà, ohun tí a mọ̀ ní Masih Dajjal, òun náà ní wọbẹ̀. Eléyìí báyìí ó ń jẹ́ ká máa mọ̀ pé kí ni o, ìlú Madina ìlú kan ní tó níyì ni, ìlú ẹ̀ṣà ni. Bákan náà, nínú tí ìmáàmù wa al-Bukhari rahmatullahi alayhi tó gbà wá, tí ó wá látọ̀dọ̀ Abu Bakr Siddiq radiyallahu anhu, ipe Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ yí pé la yadkhulu al-janna rabul masih dajjal, wa fi sahihayn laysa min baladin illa sayutihu illa makkata wal Madina. Gbogbo àwọn eléyìí náà ń tọ́ka sí wípé ohun tá a mọ̀ ní ìlú Madina, Masih Dajjal ò ní wọbẹ̀. Nínú ẹgbàá wa mi tí ó tún wá tábà nínú Sahihul Bukhari àti Sahihul Muslim, òun náà ni wípé kò sí ìlú kan tó ṣe wípé Dajjal ò ní wọnú ìlú náà àyàfi ìlú tí a mọ̀ sí ìlú Maka àti ìlú Madina. Eléyìí ń tọ́ka sí àwọn ọlá ní ọlọ́kùn òjọ́kan tí ń bẹ fún ìlú méjèèjì. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú àwọn ọlá àti ohun ẹ̀ṣà tí ń bẹ fún ìlú Madina, annahu la yuridu ahadun ala bisu illa adhaba Allahu fi nari dhawba ar-rasas wa dhawba al-milh fil ma, kama qala sallallahu alayhi wa sallam la yakidu ala al-madina ahadun illa ma'a kama yanma'u al-milh fil ma', rawahu al-Bukhari rahmatullahi alayhi. Òun náà ni wípé ẹnìkan ò ní gbèrú aburú, kò sì ní ṣetán láti lè ṣe aburú sí àwọn ará Madina, illa azaba Allahu fi nar, àyàfi kí Ọlọ́run ọba kó yọ sínú iná, kó sọ di ohun tó yọ sínú iná, dáwọ́bà rọ̀sọ́s, gẹ́gẹ́ bó ṣe jẹ́ yí pé òjé máa ń yọ nígbà tó bá rí iná, àti gẹ́gẹ́ bó ṣe jẹ́ yí pé ohun tí a mọ̀ ní iyọ̀, òun náà yóò yọ, yóò dohun tó pòórá tí a rí mọ́ nígbà tó bá rí omi. Ànábì ń sọ báyìí sallallahu alaihi wasallam ní ọ̀rọ̀ tí a bá lọ́dọ̀ Ìmáàmù al-Bukhari rahimahullah. Òjíṣẹ́ Ọlọ́run ní la yakidu alal madina ahad illa nama'a kama yanma'ul milh fil ma'. Ẹnìkan ò ní pètèpèrò burú fún àwọn ará Mọ̀dínà o, àyàfi kírú ẹni bẹ́ẹ̀ kó yọ gẹ́gẹ́ bó ṣe jẹ́ yí pé iyọ̀ ó máa ń yọ sínú omi. Gbogbo àwọn eléyìí náà ń tọ́ka sí ọlá èyí tó ṣe wípé ó ń bẹ fún ìlú Mọ̀dínà àti àwọn ohun tó jẹ́ ẹ̀ṣà tí ń bẹ fún ìlú Mọ̀dínà bákan náà. Lára abẹ òun náà ni wípé kí ni o, ma ja'ala Allahu fi ajwatiha mina shifa mina sammi was-sihr. Ohun tọ́lọ́wọ́n ọba fi sínú ajiwa Mọ̀dínà, ẹ̀yà kan ní nínú àwọn èso ìlú Mọ̀dínà tí Ìsìláàmù jẹ́ ká mọ̀ wípé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Imam wa Muslim gbà wá, tó jíṣẹ́ Ọlọ́run sọ wípé man akala sab'a tamarat, man akala sab'a tamarat mimma bayna labatayha hina yusbih lam yadurru summun hatta yumsiya. Wípé ẹnikẹ́ni tó bá jẹ méje nínú èso tí ń bẹ ní Madina, mimma bayna labatayha, tí ń bẹ láàrin ìlú Madina, láàrin àpáta méjèèjì, nígbà tó jí tó jẹ méje nínú tamuru, ìyẹn èso dàbínù tó wù nínú ìlú Madina, tó wá jẹ méje nínú ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, ohun tá a mọ̀ ní májèlé, poison ni o, ìyẹn poison ni o, kò ní nírú ẹni bẹ́ẹ̀ lára. Nínú rìwáyà míì, ohun tá a mọ̀ ní idán àbí ògùn àbí àsànsí kan kò ní nírú ẹni bẹ́ẹ̀ lára títí tí ó fi di wípé ẹni yẹn ó ilẹ̀ ṣú. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀. Nínú àwọn ohun tí ó tún jẹ́ ọlá fún ìlú Mọ̀dínà bákan náà, òun náà ni pé tẹ́rùkù nasi lil Madina min alamati sáà, gbígbé ohun tí a mọ̀ ní ìlú Mọ̀dínà jù sílẹ̀, ìsá fún gbígbé ìlú Mọ̀dínà, ká máa mọ̀ yí pé nínú àwọn àmì pé alkiyamọ̀ súnmọ́ ni. Nínú pé kí ni o, ká máa rí pé àmì pé alkiyamọ̀ ṣe kí ni o, alkiyamọ̀ ó dé tán, alkiyamọ̀ ṣe kí ni o, ó súnmọ́. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò nínú àwọn ọlá àti ohun ẹ̀ṣà èyí tí ń bẹ fún ìlú Mọ̀dínà alápọ̀nlé? Kí Ọlọ́run dákun kó bá wa ṣọ́ ìlú Mọ̀dínà àti ìlú Maka, tó ṣe wípé ìlú Maka yìí, Alkabatul Musharrafa, òun náà ni ibùdójúkọ gbogbo mùsùlùmí lágbàáyé. Kọ́lọ́run kó bá wa ṣọ́ àwọn ìlú náà àti gbogbo àwọn ìlú mùsùlùmí láti òkè délẹ̀ àti àwọn mùsùlùmí. Kọ́lọ́run kí ó mú ẹsẹ̀ wa dúró lórí dáadáa láti lè ṣètò Ọlọ́run ọba nílànà rẹ̀ tí ó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.